It feels good for you to love somebody and somebody loves you back. Mo nífẹ̀ẹ́ rẹ jọ̀wọ́, mo nífẹ̀ẹ́ ní kò nífẹ̀ẹ́ mi padà o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Bí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn tí ò nífẹ̀ẹ́ èèyàn padà, á máa ṣèyàn bíi pé kó lọ bẹ́ sómi kó kú dànù ni. Gbogbo wa la mọ ẹni tó kọrin yẹn, ẹni tí àpèjá orúkọ rẹ̀ fi gúnlẹ̀ sí ìràwọ̀ èyí tó lóyìnbó ń pè ní star, Ayra Starr. Àkọlé wa tòní ni wípé Ayra Starr ó ti di ẹni tí àríyànjiyàn wà lórí rẹ̀ nítorí wípé ó ti darapọ̀ mọ́ àwọn tí a pè ní the Big Three, àwọn mẹ́ta tá a lè kọ́kọ́ dárúkọ wọn tí a bá ń sọ̀rọ̀ ohun tí ọmọ ìyá àjẹ́ gbé kalẹ̀, Afrobeat. Afrobeat òun náà ní ká máa gbóríyìn fún Fẹlá Aníkúlápó Kútì. Bírú ẹ̀ bá sì ń bẹ nílẹ̀ lónìí ni, iṣẹ́ táwọn yẹn ti ṣe sílẹ̀ evergreen ni. Òun ló pèsè ọ̀nà lẹ̀ fún gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kọ orin tá à ń pè ní Afrobeat ní òde òní. Lónìí lórí ìròyìn yàjóyàjó, àríyànjiyàn tuntun kan ti gbóná tó bẹ́ sílẹ̀ lórí pẹpẹ orin Afrobeat lẹ́yìn èyí tí orúkọ Ayra Starr tó darapọ̀ mọ́ ọ̀rọ̀ tí à ń pè ní Big Three, àwọn mẹ́ta tó tóbi jùlọ. Ọ̀rọ̀ yìí ti fa ìjíròrò ìjìnlẹ̀ láàárín àwọn olólùfẹ́ orin àti àwọn amòye nínú ilé iṣẹ́ orin èyí tá à ń pè ní the music industry. Orin tí a kò bá tíì gbọ́ tán, a kò lè dá lẹ́jọ́ o. You don't judge a song before hearing it. Bẹ́ẹ̀ ni a kò lè wo bí iwájú ìwé ṣe rí ká sọ wípé bínú rẹ̀ ṣe máa rí rèé. You don't judge a book from its cover. Orúkọ mi ò tí ì padà, bàbá tó bí mi lọ́mọ là ń pè ní Bankole Adé ọmọ Adé láti erékùṣù òpópónà South Shore ní ìpínlẹ̀ Illinois, ìyẹn lágbègbè Chicago ní orílẹ̀-èdè Amẹ́ríkà. À ń wo bí orúkọ Ayra Starr ṣe di arapọ̀ mọ́ àwọn tó ṣe gbòógì náà tí ẹ pé bí wọ́n ṣe ń lọ, bí orin tọmọ ìyá àjẹ́ gbé kalẹ̀, abàmì ẹ̀dá èyí tá à ń pè ní Afrobeat, torí pé òun ló bí orin ọ̀hún. Ayra Starr, ọmọbìnrin ọ̀dọ́ tí ó jẹ́ pé orin rẹ̀ ti kọjá ààlà orílẹ̀-èdè, ó ti di ọ̀kan lára àwọn akọrin tí à ń dárúkọ rẹ̀ jùlọ nínú ìran tuntun ti Afrobeat. Àríyànjiyàn ìyẹn Big Three jẹ́ ọ̀rọ̀ tí à ń fi ṣe àfihàn àwọn akọrin mẹ́ta tí a ti gbà pé wọ́n ń ṣe àkóso Afrobeat lórí pẹpẹ àgbáyé. Díẹ̀ lára àwọn olólùfẹ́ orin sọ wípé Ayra Starr ti yẹ fún ẹ̀yẹ yìí nítorí pé tí a bá wo bí ìtẹ́wọ́gbà orin rẹ̀ ṣe làmìlaka káàkiri gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ làwọn mìíràn ń sọ pé àkókò ṣì ń bẹ fún un, pé ìrìnàjò rẹ̀ kò tíì pẹ́ tó láti fi wé àwọn akọrin tí wọ́n ti pè lórí pẹpẹ. Ẹ máa wo àwọn aláṣẹ. Àkùkọ gàgàrà ò ní fẹ́ kí èyí tó ń bọ̀ lẹ́yìn ó ga, kò sì ní fẹ́ ó kọ. Bíi pé ká jẹ́ tán ká jẹ́ tán làwọn ará iwájú wa ń ṣe. Bẹ́ẹ̀ náà ló rí nínú ọ̀rọ̀ òṣèlú. Ohun tí mo fẹ́ ká mọ̀ ni wípé bọ́mọdé ò kú, àgbà ló ń dà o. Bí ilé ayé dẹ̀ ṣe ń lọ yìí, ká má sọ wípé nítorí pé ó gbà á lógún ọdún láti débi tá à ń lọ, ó láti gba àwọn tó ń bọ̀ lẹ́yìn wa lọ́gbọ̀n oṣù, 30 ọdún kí wọ́n tó dé ibi tí wọ́n ń lọ. Àwọn amòye ń sọ pé àríyànjiyàn yìí fi ń hàn bí Afrobeat ṣe ń dàgbà tí ìran tuntun sì ń gbé ayé tirẹ̀ lọ. Ẹ mọ̀ pé ayé ń yí lọ, à ń tọ́ ni. Ohun táwọn bàbá wa ṣe ní bí ogún ọdún sẹ́yìn, tí wọ́n bá wà nínú ọkàn yẹn, ibẹ̀ náà máa jẹrà mọ́. Bá bá ń gbọ́ gbégbègbè, èèyàn ó bá wọn máa gbé ní àfikún àṣekún lówó ìyá. Àwọn tí wọ́n ń rò wípé àwọn ọmọ òde òní àbáwọn tí wọ́n ń ta sánsán lọ́wọ́ wípé wọn ò gbọdọ̀ máa fún wọn ní ẹ̀yẹ tí wọ́n ti ń fún àwọn tó ń bọ̀ látẹ̀yìnwá nítorí pé wọ́n pẹ́ kán tó débẹ̀. Bọ́mọdé òkú àgbà ló ń dà o, ibi tá a bá wà báyìí òun lọmọdé máa bá wa. Ayra Starr fúnra rẹ̀ kò tí ì dáhùn tààrà sí àríyànjiyàn yìí.
Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ, ọmọ ìràwọ̀, ńṣe ló ń tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ orin rẹ̀. Orin rẹ̀ tuntun yìí tó ṣẹ̀ gbé jáde, ìyẹn ń gba àyè lórí pẹpẹ pẹpẹ orin bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, tó sì tún fa àwọn olólùfẹ́ tuntun tí wọ́n túbọ̀ máa nífẹ̀ẹ́ irúfẹ́ orin tó ń kọ, ìyẹn ní Afrobeat. Àwọn akọrin míì nínú Afrobeat tún wo àríyànjiyàn yìí gẹ́gẹ́ bí ìdíje tó lè mú ìdàgbàsókè wá. Àwọn olóyìnbó pe kinní kan ní healthy competition, constructive criticism. Irú àríyànjiyàn yìí lórí orin tí arábìnrin yìí ń kọ àti gbogbo ohun tó gbé sí pẹpẹ ọ̀rọ̀, òun ni yóò tún jẹ́ kí irú orin tá à ń pè ní Afrobeat yìí kó tún máa ní ìdàgbàsókè, tí yóò sì máa fún àwọn ọmọ tó tún bọ̀ lẹ́yìn ní ẹ̀mí ìṣíní nípàkọ́ sígbẹ́rẹ́ nípàkọ́ bí wọ́n tún ṣe máa dájú àwọn tí ará iwájú lọ. Àwọn mìíràn dẹ̀ sọ wípé àríyànjiyàn yìí ó bẹ́lẹ̀, ó lè fa ìpínyà láàárín àwọn olólùfẹ́ orin. Ṣé mọ̀ wípé tí àwọn tó ń gbá bọ́ọ̀lù tó ń bá dojú kọra wọn ní pápá ìṣeré ẹsẹ̀ ti bọ́ọ̀lù, nígbà mìíràn àwọn olólùfẹ́ ìkíní àti kejì wọ́n á máa ja ìjà tí ò ní tán lẹ̀. Ìyẹn ni àwọn kan ṣe rò wípé irú àríyànjiyàn yìí ó lè fàkùnsínú, ó lè fàjà, ó lè fa ìpínyẹ̀ láàárín àwọn olólùfẹ́ orin irúfẹ́ orin kan náà, ṣùgbọ́n tí wọ́n ní ìgbàgbọ́ wípé ẹnìkan ìdọ́ǹtè ó ti pẹ́ tó ti wà lẹ́nu orin yìí, báwo lẹni tó dé lánàá ṣe máa wá kọ. Èrò àwọn mìíràn ni wípé àríyànjiyàn yìí ó tún gbọ́dọ̀ mú ìfọkànsìn kí Afrobeat pàápàá lè pọ̀ sí lórí pẹpẹ orin ní àgbáyé. Iléeṣẹ́ orin Afrobeat ti di ọjà ńlá o, kò mọ̀ pé ẹnìkan wà, ọjà Òyìnbó kò mọ̀ pé ẹnìkan wà, tí gbogbo ìjíròrò bẹ́ẹ̀ ń kó owó àti fi hàn bá. Ẹ ṣáà mọ̀ wípé ní òde òní yìí sìn, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó dá irú ẹ̀rọ tá à ń lò àti ẹ̀rọ tá a fi ń ṣe amóhùnmáwòrán, pàápàá jùlọ sórí YouTube, Facebook, Instagram. Ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ká lára Nàìjíríà ló dárò eléyìí sílẹ̀ bí alọ́mọ kí tálíkà lè nírú ẹ̀. Irú àwọn ẹ̀rọ yìí alárinà yìí, òun ló tún fà á tó jẹ́ wípé ní títa orin, títa iṣẹ́ ọwọ́ ẹni lórí pẹpẹ tí kì í ṣe pé bóyá ìjọba ìlú yìí nìkan ni wọ́n ń dènà béèyàn ó ṣe lò ó, ó tún pẹ̀lú ohun tó tún mú ìdàgbàsókè bá àwọn orin, pàápàá jùlọ ní àgbáyé, tó yẹ kí gbogbo wa ká gbárùkù tì, kí irú ṣe tiẹ̀, kí ògìrì ṣe tiẹ̀, kí ọbẹ̀ bá lè dùn bó ṣe yẹ ó dùn, kí ẹni tó gbóòórùn rẹ̀ lọ́nà jíjìn kó lè mú ẹ̀kọ́ kó máa fi jẹyan gan. Ọmọ dára ó dẹjọ́, bọ́n bá dára tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa dẹjọ́. Ayra Starr ó jẹ́ àpẹẹrẹ tuntun nínú ìran tuntun tí ó ń kó àlàáfíà bá orin, tó sì ń kó àlàáfíà orin bá àwọn èèyàn ní gbogbo àgbáyé tí kò láàlà láti ìlú kan débì kan, látàrí wípé YouTube, Facebook, Instagram, àrá ni wọ́n tó ń ran bọ́ǹbù iṣẹ́ tó lókàlùkù bá lè ṣe wọn. Àríyànjiyàn yìí tó jẹ́ kó yé wa pé Afrobeat kì í ṣèyàn kan lónìí o, ó ju èèyàn kan lọ. Ìlú àgbáyé òun ni Afrobeat jẹ́, ó ju olùdásílẹ̀ rẹ̀ lọ. Ohunkóhun tí èèyàn bá máa ṣe tó bá pẹ́ ara ẹ̀ nìkan ló ń lò kó lè kọjá ìdílé ẹ̀. Ṣùgbọ́n ohunkóhun tí èèyàn bá ṣe tó bá ronú wípé òun fẹ́ ṣe kíní kí tẹjú tójú tará tójú lùmọ̀ kí wọ́n lè jàǹfààní ẹ̀, irú iṣẹ́ bẹ́ẹ̀ náà á máa kọjá ẹ̀mí èèyàn já. It will outlive the owner or the innovator itself. Òun ló fi jẹ́ wípé àwọn tó gbé àgbékalẹ̀ ìmọ̀ lórí ìmọ̀ lórí ìmọ̀ títí débi ẹ̀rọ tí mo fi ń gba ohùn sílẹ̀ yìí, tí wọ́n bá ń ronú tẹbí wọn nìkan ni, ẹ̀rọ yìí ò ní dọ́wọ́ mi, amóhùn mi ò ní dọ́wọ́ mi, amóhùnmáwòrán mi pàápàá kò lè dọ́wọ́ mi. Àwọn olólùfẹ́ orin wọ́n ń tẹ̀síwájú pẹ̀lú ìjíròrò tí wọ́n sì ń dúró de ohun tí ọjọ́ ọ̀la yóò bí, ohun tí ọjọ́ ọ̀la yóò mú wá. Ẹyin rẹ̀ rí ńlẹ̀ o, bẹ́yìn bá dúdú, bẹ́yìn bá funfun, kò pé nígbà tẹ́yìn bá máa dọmọ kẹ́yìn dúdú kó bímọ dúdú o. A kì í fi iwájú ìwé wo ohun tá a kọ sínú ìwé. You cannot judge a book by its cover. Orin tá ò dẹ̀ tí ì gbọ́ tán, a ò lè dá lẹ́jọ́.
Òwe tá a máa fi kásẹ̀ ètò ńlẹ̀ òun náà ni wípé ọmọ tuntun kì í bẹ̀rù pápá o. A child fears not the field. Bẹ́ẹ̀ náà ni ìran tuntun Afrobeat ó ń wọlé pẹ̀lú ìgboyà gidi gan, torí pé pápá orin iléeṣẹ́ orin lágbàáyé kì í ṣe ohun tí ẹni tí ò tó gbangba sùn lọ́yẹ́ tí ó lè torí bọ̀. Tá a bá ń sọ̀rọ̀ ètò pé a tó gbangba sùn lọ́yẹ́, àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ yẹn ò lè kún wa lójú kó kún wa nínú. Ṣùgbọ́n ẹni tó bá ti dé ibi tí ọyẹ́ òtútù ti ń sọ̀kalẹ̀ á mọ̀ wípé ọ̀rọ̀ tó máa ń sọ wípé wàá gbádùn òyìnbó bóyìnbó ṣe ń gbádùn sìgá, ó kúrò ń kéré mi. Ṣé ní èrò tí ẹ̀yin rò wípé Ayra Starr yẹ kí ó wà nínú àwọn mẹ́ta tó dáa jùlọ lórí ètò orin kíkọ ní ìlànà ti Afrobeat, pàápàá jùlọ tí wọ́n ń rò wípé báwo ni Ayra Starr ṣe lè máa figagbága pẹ̀lú irú àwọn bíi Davido, Burna Boy tàbí ọmọ bàbá fúnra ẹ̀ gangan, ìyẹn Ṣeun Kútì? Ẹ bá a forúkọ sí o. Ẹ fi èròǹgbà yín sí abala àríwísí tàbí àsọyé. Ẹ bá wa pín àwọn ìròyìn yìí kí ẹ sì bá wa tẹ agogo ìrántí kó jẹ́ wípé gbogbo ìròyìn tá a bá ń ṣe kò ní bá òfò dé. Láti erékùṣù South Shore ní ìletò Chicago, ìpínlẹ̀ Illinois lórílẹ̀‐èdè Amẹ́ríkà, bàbá tó bí mi lọ́mọ òun ní Bánkọ́lé. Àpèjá mi ní Adé ọmọdé ọmọ Bánkọ́lé. Ṣó ń dùn mọ́ yín? Ṣó ń dùn mọ́ wa? Ó ń dùn mọ́ èmi o. Èrò aráàlú, ṣé wọ́n ń gbọ́ ẹ̀? Ó dìgbà.
Ó ń dùn mọ́ gbogbo wa, ó ń dùn mọ́ wa.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.